Òṣìṣẹ́ ti yarí o. Wọ́n ní látọ̀sẹ̀ tó ń bọ̀ pé kò sí nǹkan kan tí ó mọ̀ ṣiṣẹ́ Nàìjíríà o. Kódà wọ́n pàṣẹ, wọ́n ní gbogbo ẹ̀yin òṣìṣẹ́, látọ̀sẹ̀ tó ń bọ̀ lọ, ẹ fìdímọ́lé yín, káwa máa ṣe rally kí ká gba gbogbo ìlú kan. Wọ́n ní kódà gbogbo Central Bank tó wà ní gbogbo ibi tí wọ́n bá ní branch sí, wọ́n ní ẹ lubẹ̀ pa, torí wípé irọ́ ni gbogbo nǹkan tẹ̀ ń ṣe, irọ́ ló bá dé. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n ti fárígá o. Kí ló ṣẹlẹ̀ táwọn òṣìṣẹ́ fi yarí? Kí ló fẹ́ ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀? Ẹ wò ó, mo tún ti kó dé o. Latest update ni bó ṣe ń lọ. Ẹ wò ó, ìròyìn èyí tó ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí ní yàjóyàjó láti gbọ́ wípé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní Nàìjíríà, wọ́n ní àwọn ó dàntú lu gbogbo nǹkan o, wípé àwọn ò ní jẹ́ kí nǹkan kan ó ṣiṣẹ́. Wọ́n ní sẹ́ gbàgbé ṣe bọ́sẹ̀ tó kọjá làwọn fúnjọba àpapọ̀ àti Central Bank ní gbèdéke ọ̀sẹ̀ kan. Wọ́n ní ọ̀sẹ̀ kan ti pé. Wọ́n ní ṣẹ́ gbàgbé ọ̀rọ̀ solówó kò solówó, ẹlẹ́ẹ̀kówó owó tuntun jáde, àwọn aráàlú ò rówó tuntun ná. Owó àtijọ́ tí Supreme Court tí wá ní ẹ kó ta ká máa rówó ná, káyé ó lè rọrùn fún gbogbo wa. Ẹ tún wá kọ̀, ẹ tún kówó ta, ìyà ń jẹ gbogbo èèyàn, kò kàn tí ẹ improve. Bákan náà, orí ọwọ́ kan ojú kan náà la sì wà. Ẹgbẹ́ òṣìṣẹ́ ti wá yarí o, wọ́n yarí, wọ́n fárígá. Ẹni tó jẹ́ Nigerian Labour President, olórí àwọn òṣìṣẹ́, Joe Ajaero, ó mọ̀ ló sọ̀rọ̀ yẹn o nílùú Àbújá lónìí, nígbà táwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tí wọ́n ń ṣe Central Working Committee wọn, ìpàdé tí wọ́n ṣe lónìí nílùú Àbújá, òun náà ti fárígá o. Wọ́n ní sẹ́ẹ̀ rí Emefiele, wọ́n ní ṣebí ilé ẹjọ́ tó ga jù, ìyẹn Supreme Court, ti pàṣẹ f'Emefiele wípé ká máa náwó lọ. Ilé ẹjọ́ ti dájọ́ wípé kówó 500, 1,000 àti 200 àtijọ́, pé kí wọ́n kó gbogbo ẹ̀ ta, kájọ máa ná gbogbo ẹ̀ papọ̀. Wípé ǹjẹ́ wàá mọ̀ wípé láti ìgbà tán ti sọ wípé ká máa náwó ọ̀hún látọ̀sẹ̀ tó kọjá tí ilé ẹjọ́ ti dájọ́, tí gọ́fúnà Central Bank Emefiele tó ti ní ká máa náwó, ǹjẹ́ gbà pé kò kàn tiẹ̀ sí yàtọ̀, ìyà kan ń jara àlú ni. Kódà àwọn òṣìṣẹ́ ibi tó ti ń rówó wọ mọ́tò lọ́bi iṣẹ́. NLC President Joe Ajaero ó mọ̀ sọ, ó ní kò yí òun, ó ní wọ́n kàn sáà mọ̀ọ́mọ̀ bí ìgbà tó fẹ́ máa fi ara ní aráàlú ni o. Oníṣẹ́ wá rí nǹkan tí ó ṣẹlẹ̀, ó lẹ́ẹ̀ máa mọ̀, ó ní a máa ṣó yín. Ẹ tún fẹ́ rí ẹgbẹ́ òṣìṣẹ́, ẹ fẹ́ rí dán, ẹ fẹ́ ká tún fi bìrìbìrì díẹ̀ hàn yín. A sì ṣe tán, a ti ṣe tán. Ajaero ló ń sọ̀rọ̀ o wípé àwọn ti ṣe tán pé látọ̀sẹ̀ tó ń bọ̀ lọ, ó ní gbogbo àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tó ní nǹkan ṣe pẹ̀lú ẹgbẹ́ NLC, ó ní látọ̀sẹ̀ tó ń bọ̀ lọ, ẹ fìdí mọ́lé ni o. Ajaero, Joe Ajaero, òun ló fọ̀rọ̀ ńlẹ́ta o nílùú Àbújá. Ó ní ṣe rí Central Bank, ó lọ́rọ̀ wọn ò kàn tiẹ̀ yé wa. Ó ní bó ló ṣe wá, bó ló ṣe rọ̀ yín lọ́rùn, pàápàá jùlọ ìwọ tó péré ẹlẹ́mẹ̀fìelè táwọn aráàlú ń jìyà tí gbogbo yín wá dákẹ́. Àwa wí tán ìwí tán lánàá, ọwá ní ẹ sọ́rí wípé internet bank tí ò ṣiṣẹ́ dáadáa. Wọ́n ní ẹ ti fìyà jà àwọn èèyàn kọjá bó ti yẹ lórí owó wọn, wọn ò rí gbà. Ẹ dá ilé ẹjọ́ dájọ́, ẹ tẹ̀lé, ẹ sì fẹ́ nú ara yín. Ajaero fárígá o pẹ̀lú gbogbo àwọn ẹgbẹ́ àwọn ọ̀gá lọ́gàálọ́gàá lẹ́gbẹ́ àwọn òṣìṣẹ́, àwọn náà fárígá o. Wọ́n ní látọ̀sẹ̀ tó ń bọ̀ lọ, wọ́n ní gbogbo nǹkan làwọn ó ṣe kíni, làwọn dantúlù ní Nàìjíríà, nǹkan kan ò ní ṣiṣẹ́. Ó wá tún pa á láṣẹ, ó níṣẹ́ rí gbogbo Central Bank office tẹ́ ẹ bá ti mọ̀ branch wọn ní kìbá àṣàbújá ní gbogbo ibikíbi tó bá ti wà ẹ ní Nàìjíríà, ó ní ẹ lubẹ̀ pa, ẹ gbogbo ẹ lù pa kán mọ̀ wípé ìyà ń jẹ aráàlú, pé bó níjọba ó ṣe wà nínú ìlú látọdún tó kọjá, àwọn èèyàn wá lówó, wọn ò rówó gbà ń báǹkì, àti rówó jẹngẹ́ dìṣòro, àti rówó lọ bí iṣẹ́ wàhálà ni. Àwa ń fowó rówó, wọn wá ń fi 5,000 lórí 5,000, èèyàn fi 1,000 ra 5,000 torí kíni? Ó ní à ní gbélé yìí, ọ̀sẹ̀ tó ń bọ̀ lẹ́ẹ̀mọ̀ wípé ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n sì lágbára Nàìjíríà. Tẹ́ ẹ bá ṣe tán tẹ́lẹ̀ ní gbọ́, àwa gan ò ní gbà. Ajaero ló lórí lẹ́ka o wípé gbogbo àwọn òṣìṣẹ́ Látọ̀sẹ̀ tó ń bọ̀ lọ. Ó ní ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀. Wọ́n ní tẹ́ ẹ bá lẹ́ jẹ́ alétí lápá ìjọba, àwa gan ṣetán láti kojú yín, wípé kí lẹ fẹ́ gbà ń bẹ̀ kára ó mọ̀ ní aráàlú látijọ́ yìí tẹ́ ẹ̀ wá rí nǹkan kan ṣe sí i. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ni o, wọ́n ti pa á láṣẹ o. Wọ́n ní látọ̀sẹ̀ tó ń bọ̀ lọ, káwọn òṣìṣẹ́ kí wọ́n fìdí mọ́lé, ká má lọ bí iṣẹ́ mọ́, pé kí rálì tó wá lágbára kó wá bẹ̀rẹ̀. Àwọn lu gbogbo òlú pa, gbogbo Central Bank offices, gbogbo ẹ̀ pátá làwọn máa ṣèwọ́de kiri wípé ó tó gẹ́, ó tó gẹ́, ọjọ́ kan là ń kọ́. Ẹ̀yin èèyàn, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ fárígá o. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n fárígá. Wọ́n ní látọ̀sẹ̀ tó ń bọ̀ lọ, kò ní ṣiṣẹ́, ẹnikẹ́ni ò ní lọ bí iṣẹ́, gbogbo báǹkì gan, kódà Central Bank pàápàá jùlọ, àwọn ò ní jẹ́ kí wọ́n ṣiṣẹ́ ẹ̀ páwọn àwọn olùbẹ̀ pa ni. Ẹ gbọ́, látàrí kídẹ̀ ni, látàrí ó sọ̀rọ̀ owó, kò sọ̀rọ̀ owó. Ẹ̀yin náà wá gbọ́, ẹ jẹ́ àwọ̀, ẹ jẹ́ á sọ̀rọ̀ síbi ọ̀rọ̀ wà látijọ́ yìí. Ẹ wo ohun tójú àwọn èèyàn ń kò láàrin ìlú. Emefiele àná ní bẹ̀bẹ̀ wípé kán dáríjì àwọn, kán dáríjì òun. Ẹ̀yin ẹ wo iye àwọn èèyàn tó ti gbẹ́mìí mì, ẹ wo iye àwọn èèyàn tó ti kú látàrí pé wọn ò ní access láti gba owó wọn. Ẹ wo, èmi kàn ní kí n tún sáré mú wá ní o fẹ́yìn èèyàn wa, kẹ́yìn náà lè mọ̀ wípé àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ti fárígá o lórí ọ̀rọ̀ pé kíni, lórí ọ̀rọ̀ àìrówó ẹni gbà, àìrówó gbà ń báǹkì, kò sówó tuntun, kò sí tàtijọ́, gbogbo ẹ̀ wá ṣe kíni, ó wá dàrú bí ẹsẹ̀ télọ̀. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ti yarí. Èmi ní fi tó yín létí ní o, kẹ́tí yín ó mọ̀ di kójú yín ó sì mọ̀ fọ́ sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ wò, bẹ́yìn bá sì ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìkànnì wa fúngbà àkọ́kọ́, ẹ mọ́ gbàgbé, ẹ subscribe sórí ìkànnì wa kẹ́ ẹ bá lè lórí ọ̀fẹ́ láti máa gbọ́ gbogbo àwọn latest update tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, kìnnì kan ń bẹ wájú subscribe button yẹn, bí agogo báyìí ló ṣe rí, ẹ tẹ̀ sí i. Òun gangan la ta yín lólobó tí ó mọ̀ ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti ń fi àwọn fídíò tàbí tá à ń ṣe àwọn live show wa. Kò wá ní jù báyẹn lọ. Ẹ báwọn òròyìn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún mọ́ mú wá fún yín. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.